Ìran àáfàá ń kú, onígbàgbọ́ rọ̀run, ta ló mẹ́ni tí ó wọná? Ta lẹni tọ́mẹni tíná torí rẹ̀ jò gérégéré? Ọ̀run nìkan lọ́mẹni tí ó là. Ta la fẹ́ dára dé nínú gbogbo àwọn aṣíwájú ẹ̀sìn yẹn tá ò ní jẹ̀gù wálé? Ta la fẹ́ fọ̀rọ̀ lọ̀ nínú wọn tẹ́yìn ò ní padà gé ká àbámọ̀ jẹ? Ẹni mímọ́ ti tán, ẹni èṣù ló pọ̀ lápọ̀jù. Bá a bá máa wò ó láyé lónìí, ọ̀dọ̀ gbogbo aṣíwájú ẹ̀sìn ni wọ́n ti ń ká ohun tí òyì ó ṣe ká mọ́ lọ́wọ́. Ibi tá a rò wípé ó yẹ ká ti bá ìpayà Ọlọ́run, bẹ́ẹ̀ ni ò sí mọ́. Ojoojúmọ́ nílé ìjọsìn ń wù káàkiri, ṣọ́ọ̀ṣì pọ̀, mọ́ṣáláṣí lọ jàǹtìrẹrẹ, ìpayà Ọlọ́run ò sí ńbẹ̀ mọ́. Ta wá lẹni Ọlọ́run? Ta lẹni tẹ́lẹ̀dùmarè bẹ̀ níṣẹ́? Ó wá di kókó jábélé, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. A gbìyànjú, a ní ká dọ́dọ̀ àwọn àáfàá wípé ká bèrè bọ́lọ́run ti rí. Adọ́dọ̀ wọn, abálápatà ń bẹ̀. Alápatà kí ni? Alápatà odidi èèyàn. Atúwò gàyà, a ní ká lọ sílé ìjọsìn, ká lọ wò bóyá àbá Jésù ọmọ Násárẹ́tì pàdé. Èyí tá a tún gbọ́ ńbẹ̀ náà ni wípé àwọn gan-an bí wọn bá ṣalápatà, àwọn gan-an rẹran ajiyọ̀. Níbo láyé wá ń yí lọ gan? Orí ìwọ ọmọ ìyá mi, má jọ́ fi ẹ̀sìn dà ọ́ lórí rú. Utilize your brain and make use of your senses. Most of us are into religious slavery. Ẹrú ẹ̀sìn ló pọ̀jù nínú wa. Wọ́n forúkọ Jésù, wọ́n fi ń kó wa lómi ọbẹ̀. Orúkọ ànábì, kò sí ohun tó ṣe gbà tí lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Yọ ọmọ wò wípé akẹ́yìndé gbẹ̀gbọ́n, ṣé bóun ni wọ́n fi kọ́ mi lọ́rùn? Ayé wá dòbírípo, níbo láyé wá yí lọ gan? Wòlíì ń pọ̀ lójoojúmọ́, àáfàá ń pọ̀ lójoojúmọ́, ìwà àbàjẹ́ sì ń gògò sí láàrin ara wọn. Ni mo fi wá ń bi ọ́ wípé ta lẹni Ọlọ́run? Àmọ́ pọ̀lọpọ̀ a sì í gbé síra wọn. A ṣe ẹni tó ń jíṣẹ́ Ọlọ́run, agbésẹ́ni tá a pè lẹ́ni Ọlọ́run. Lọ́dọ̀ àwọn àáfàá, alóní mímọ̀, alóníwàásí. Àwọn wo ló ní mímọ̀? Àwọn ni akọ́mọ̀nkéwú tó ṣe wípé mímọ̀ ni wọ́n ń fojoojúmọ́ ayé wọn wá. Wípé kí ni wọ́n ń pè ní fíkìú, àgbọ́yé ẹ̀sìn, bó làwọn èèyàn ó ṣe gbẹ́sìn yìí làwọn mójútó, wọn ń kọ́mọ ń kéwú. Ó rí àwa mọ́ àwọn míì, wọn à níṣẹ́, wọn à lábọ̀, a kà wọ́n kún ẹni Ọlọ́run. Ẹ àáfàá àkọ́mọ ń kéwú ni wọ́n ń pè ní ustaz. Àmọ́ gbogbo ẹni abá ti rí tọ́ bá ti gbé Kùránì lọ́wọ́ tó ṣe kọ́lá Rasulullahi sallallahu alayhi wa sallam, tó sọ lárúbáwá, tó sọ àtàkàlàmù lọ́gàtàlá àrọ̀bíyà àti kàkẹ́ni Ọlọ́run. Ó rí àgbọ́yé ẹ̀sìn ló lọ kọ́ lé kéwú. Ilé kéwú wọn kì í kọ́ wọn láṣìírí. Bọ́ ọ bá jáde lé kéwú tán, ẹni tọ́lọ́run bá fẹ́ fi mọ̀nà ni ó jogún nǹkan fún. It is Almighty God that bestow wisdom and knowledge on whosoever he wants. Ló fi jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ lónìí, bí wọ́n bá jáde lé kéwú, bó ni wọ́n ti jẹ́ èèyàn lóníkálùkù ń sáré kiri. Wọn ò mọ̀ pé ohun táwọn kọ́ lé kéwú, mímọ̀ bí wọ́n ṣe sin lọ́hùn ni, kì í ṣe mímọ̀ bí wọ́n ṣe jẹ́ ni Ọlọ́run. Ọlọ́run ní máa ń yàyànfẹ́ rẹ̀.
Ọlọ́run ní máa ń yàn àyànfẹ́ rẹ̀. It is Almighty God that choose the chosen ones. Bẹ́ẹ̀ náà ló wá wà nínú ẹ̀sìn Christianity. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, Bible college ni wọ́n ń lọ. Bí wọ́n bá ti dé Bible college, gbogbo wọn náà ni wọ́n padà di pastor. Ọlọ́kọ́ nípa ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni yóò sọ dẹni Ọlọ́run. Gbogbo adarí lónìí, gbogbo ọmọ tí bá tẹ̀lé wọn náà ni wọ́n padà ṣe ilé ìjọsìn fún òun náà di pásítọ̀, ó ti dẹni àmì òróró. Níbo láyé wá ń yí lọ gan? Ta lè yan Ọlọ́run gangan? Má sì gbé síra wọn. Ọ̀tọ̀ lẹni tí ń jíṣẹ́ Ọlọ́run, ọ̀tọ̀ lẹni Ọlọ́run. Ọlọ́run ló màyànfẹ́ rẹ̀. Kò sẹ́ni tó màyànfẹ́ Elédùmarè. Àwọn àyànfẹ́ Elédùmarè, Ọlọ́run ní máa ń yàn wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yanra rẹ̀ ní ń pera rẹ̀ láyànfẹ́ Ọlọ́run. Ó rí, don't be into religious slavery. Má jẹ́ kí wọ́n fẹ̀sìn dà ọ́ lórí rú. Ìwọ ni kó o mọ Ọlọ́run tó rọ́lọ́run rẹ ó súnmọ́ ojú ká sunrin rẹ lọ. Utilize your brain and make use of your senses.